Ẹ kú déédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ ọ̀rọ̀ bí àkọlé ìtàn, tó jẹ́ wípé pẹ̀lú ìmísí Òdùduwà ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu wa. Ẹ̀yin olùgbọ́ wa, a dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ wa kò ní di tẹ́ ń náwó sí láéláé. Abdulkareem Nimot ni oníròyìn yín. Ó mà ṣe o, àbírú kí wàá lélẹ́yìí báyìí, kọ́lọ́un má jà ṣe àgbákò ni o. Ọwọ́ ọlọ́pàá tẹ àfúrásì ọ̀daràn yìí pẹ̀lú ọwọ́ èèyàn lọ́wọ́ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Àfi kọ́lọ́un máa fìṣọ́ ẹ̀ ṣọ́ wa. Kí ni tó fẹ́ẹ́ fi ọwọ́ náà ṣe gan-an? Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé rẹ̀ lórí rẹ̀, ẹ wá gbọ́. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ló mú Samson Oníléwájì látara bí wọ́n ṣe bá àgékù ọwọ́ èèyàn lọ́wọ́ rẹ̀. Alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Abímbọ́lá Adébísí, ní ọwọ́ tẹ̀ ẹ́ lásìkò tí wọ́n ń yẹ àwọn ọkọ̀ wò ní òpópónà márosẹ̀ Ẹ̀pẹ́ sí Lẹ́kì. Adébísí ní nínú ọkọ̀ kan tí kò ní òǹkà ìdánimọ̀ tó kó èèyàn mẹ́fà ní ọwọ́ ti bá àfúrásì ọ̀daràn ọ̀hún. Lára àwọn nǹkan tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ ní ọwọ́ èèyàn, ìbọn ìbílẹ̀ kúkúrú méjì, àáké, ẹ̀rọ POS àti káàdì ATM márùn-ún. Lẹ́yìn tí ọlọ́pàá fi ọ̀rọ̀ wá Samson lẹ́nu wò, ó jẹ́wọ́ pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe ìkọlù sí àwọn ènìyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tán ni, tí òun sì gba dúkìá lọ́wọ́ wọn. Ẹ rí wípé kí Ọlọ́run máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa ni, kọ́lọ́run gbà wá lọ́wọ́ ẹni tí ń ṣọ́ni tá ò ṣọ́, kí Ọlọ́run máa dáàbò bò wá ní gbogbo ìgbà, kó gbà wá lọ́wọ́ àwọn afojúfẹ́ni máfọkànfẹ́ni. Ọlọ́run ṣe àánú fún wa ni o. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ́tí sí ìkànnì yìí. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má wàá gbàgbé o láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí ní gbogbo ìgbà. Ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.